Welcome to Trendingnewstv. Please don't forget to like, share, subscribe so that you can get notified whenever we drop a new video. Thank you. Stay safe, stay blessed. Love you guys.
Èwo ló wá wà ń bẹ̀ gangan bọ̀ nígbà tó fẹ́ dúnú mọ́, tó fẹ́ tẹ̀lé pé dandan wọ́n tẹ̀lé gbọ́mọ oṣù 5 tẹ̀lé lọ sí show, ó wà bẹ́ẹ̀ and ọlọ́pàá dẹ̀ interrogate ẹ̀ interview. Èèyàn gbọ́mọ oṣù 5 lọ sí show, ẹ̀ kọ́kọ́ gbọ́mọ yẹn lọ́wọ́ ẹ̀. Ah, I don't want to know the kind of love tó wà láàrin kí fẹ́ yẹn máa jóná kó máa yeruku. You cannot take a five ó lè gbé lọ sínú show yẹn because wọ́n máa fa igbó ń bẹ̀, wọ́n máa mú ọgbọ́n àwọn tó wà bẹ́ẹ̀ máa wà under the influence of alcohol. The same ya ìyá Mohbad sọ fún pé tí ẹ̀ dúró náà yà bẹ̀rẹ̀ láti bí ó ṣe máa gbọ́ ọmọ oṣù 5 lọ, kó tí wàá jọ́ ọmọ ọmọ mi ni, ó ṣe máa gbọ́ ọmọ oṣù 5 lọ síbi tí wọ́n ti ń fa igbó, tó ti ń mu ọtí àmupara, tó ti ń mu ọtí àmupara, tó mọ̀ pé tí wọ́n bá bẹ̀rẹ̀ ìjà ń bẹ̀ nílùú òyìnbó gan. Àṣàkẹ́ lọ ṣe show, ńgbà tí ó di stampede, àwọn èèyàn kú. Mo wà lórí live. Gbogbo yín ò sọ kankan pa yẹn. Ṣé nítorí kọ́mọ báwo nílùú ṣe fẹ́ da? Wọ́n má lè sọ pé ẹ wá sọ gbogbo ìjà tẹ́jà, ẹni kò sí jà, ẹni kò sí kankan. Ọlọ́pàá ò dẹ̀rọ pé ókè o, ṣé kankan ò sí láàrin ẹ méjì tó fi rò pé kò tẹ̀lé pẹ̀lú ọmọ oṣù 5? Ọmọ oṣù 5 yẹn gan ṣe máa dẹ̀ láàmú, oorun tí wọ́n gan máa sùn kò tí ì lè pé. So ẹni àyè tó bá rí gan fẹ́ fi sinmi ni. Kí ló dé tó máa tẹ̀lé nírú táìmù láàjì bẹ́yẹn lọ sírú bẹ́yẹn? Ṣé kò yẹ pé ẹ̀ ń jà bẹ́ẹ̀ fà kankan? I have an audio evidence, mo dẹ̀ mọ̀ pé àwọn èmi ti gbọ́, tó jẹ́ pé lára àwọn witnesses yẹn ó confirm pé wọ́n tún jà lórí Third Mainland Bridge. Ẹ bó gbogbo yẹn fún wa náà, ẹ wá bó gbogbo yẹn. Ọlọ́pàá, you are now making us believe that you are also covering the same thing. That is when you will start losing your love and affection and trust and public support, because tó bá ti jẹ́ pé nǹkan tẹ́ fẹ́ fi uniform yẹn ṣe nìyẹn, tẹ ní káwa máa put laws into our own hands, tó dẹ̀ jẹ́ pé nǹkan ìfẹ́ máa ṣe nìyẹn, ẹ fẹ́ wá wàhálà nìyẹn, ẹ fẹ́ dá wàhálà lẹ̀ Nàìjíríà. Kò sí àpọ́nlé fún anybody tó bá ń lo uniform láti cover murder. Kò sí àpọ́nlé whether Nàìjíríà ẹ kìíní kan, ẹ máa yan, ẹ máa pa ìtẹ́ máa pa ní tẹ́yìn gan ò parí padà gbádùn ayé, because wọ́n máa sin tó yẹ pé ó lè jọjọ́ òjò máa rọ̀, ẹ̀kọ́ máa léfò ni, because this thing is on the public domain. If I put it on DND, will it not affect internet? Call me Texas. Answer. I don't know because I've never put phone on DND in my life. Answer quickly so that I can. Má gbàgbé nǹkan tí mo sọ lọ. So ọlọ́pàá wọ́n ṣe ìwádìí, kò sẹ́ni tó lè sọ pé ẹ sòótọ́ ìfẹ́ ni. Ignorance is not an excuse under the law. Ẹ wá at the end of the day, wọ́n wá sọ pé òkè o, ibi tó yẹ kẹ́ tí kọ́kọ́ máa wo motive yẹn pé ẹ má bínú o, gbogbo nǹkan tó kọ síta ìgbà tó ń kọ àtẹ̀jáde. Ṣé injection tó wá fún yẹn pẹ̀lú nọ́ọ̀sì tó yẹ pé yìí fúnra yín lẹ fọwọ́ ara yín pè wá, bá ṣe ń gbọ́ gan, ìwọ ìyàwó pẹ̀lẹ́ ni tó ń pè ó náà rí miss call ìyàwó náà. I don't know how true it is. Now that you called a nurse, the nurse came. Ṣé ẹ gbọ́dọ̀ mi? Wọ́n ti lómi pa lórí Instagram. Kò sí wàhálà. The nurse came, and at the end of the day, nígbà tí nọ́ọ̀sì dé, ó gún lábẹ́rẹ́, ìkan ṣẹlẹ̀. I want to write to the public. You want to write and express what happened.
Ṣe bẹ́ẹ̀ ti padà pa? Ṣé nọ́ọ̀sì yẹn ni àtẹ̀jáde yẹn ń bá wí ni àbí wù? Àbí ṣé ẹni tó Wùmí tó kọ kíní yóò mọ̀ pé n tí nọ́ọ̀sì yẹn ṣe táwọn sọ pé ó ṣe abẹ́rẹ́ tó gún yẹn is as a result of that, or could be as a result of that? I'll try to bring you up. So why are the police making a fool? That has been my concern. I have to be accepted. So why would somebody give that kind of stuff and the police are not saying you have a case to answer? There are too many inconsistency. Big fish, there is something they call classified information. What I got from the neighbors, whatever, it is not something, it's been transferred to where it should be transferred to. I can't divulge that. But I've shown you people that you've seen that I made a move. I have about 3 to 4 that I spoke with that are evidences. I got to the hospital. I had to risk my everything. No, that's it, party. Because part of the things I need to do, we still require money. Owó yẹn normally are the money police should not, even if the police are going to go back, let me be honest with you. If they change those that are going to be investigating, and we will have to stand by the police also, call it back legally. The essence of what I mean legally is that whatever we have or whatever we've taken, we'll just hold that. The police will have to go and collect the same thing legally. And we'll be expecting that if the police will now go back and mess it up again, ìgbà yẹn la máa jáde. So as it is now, the police will have to go. I will tell them where to go. And when they get there, they should be able to tell us what they see and bring out the facts of the case. So I'm not, it's not making sense because Canada yóò kó ṣe pé bọ́ síta tó ti tó yẹ pé gbogbo ayé ti wà ń díẹ̀, and we want to know. Then how do you want me to just be silent in things like this? Kí wọ́n wá ní kò kàn mí, kò kàn mí. Kí ni ò kàn mí ń bẹ̀? Ṣé nígbà tó bá ṣe ṣẹlẹ̀ sí mi, tó bá ṣẹlẹ̀ sọ́mọ mi, káwọn aráyé náà sọ pé kò kàn àwọn? Torí a lot of people do not understand that when it comes to cases like this, cases like this concerns the public. In fact, in the normal society, there should be a public lawyer to represent around that the people will have to finance, maybe through an NGO. And that's why I said, separate my own NGO from whatever you know about foundation. I am into human rights. I am facing that squarely, and I'm doing everything to see that I contribute my quota in making my country better. If I have a name, what am I going to use the name for? If I can't use it for something like this. If you have a name and you have interest in making the society to be greener, contribute to that name. Because there is difference between when you are popular and then you have a name. Anybody can be popular, but to have a name, because the name must go with substance. So you are popular, anybody can be popular with anything. Even criminals are popular. But when you have a name, that name must have a substance. And that is why in building your name, you must understand that tó bá ti popular, you build a name outside that popular so that it can give support to your society. So if you are unhappy that I am doing this for my country, for somebody that I've never met, then that is your cup of tea. It's because you are ill-informed, you are a criminal yourself. You believe that criminality should be swept under the carpet. Ayofe, do you want to say something?
No, sir. Good evening, rather. Good evening, sir.
I just want to tell people to keep tapping. They are flagging the show. For now, I don't have anything to say.
Okay.
Thank you. Maybe Perkins have anything to say.
All right, guys. Is Perkins there?
Good evening, sir.
Yes, Perkins is here.
Yes, I'm here, sir. I'm here, sir.
How is the preparation going?
Sir, the preparation is going 100, 100%, no shaking.
Okay. Ikorodu youths are with us already.
Can you hear me?
I said Ikorodu youths are with us already.
We can hear you, but your network is bad.
Yes, yes, yes. We are ready, and everybody can see.
Please, please tell everybody it is not a protest. It's not a, it's not, it's a peaceful demonstration.
Yes, yes, we are ready.
We just want to express ourselves as citizens of this country. So nobody should protest and or bring in any other idea like this thing, wants good road. This is not a movement to demand good road. We know we want good road, but that is not to use that day. This is not an avenue to abuse one politician.
This is
Don't abuse politician. Don't insult the court staff. Let's pass a message that in
Mr. Yomi, Mr. Yomi,
Mr.
2024, we all
Yomi, Mr.
Mr.
are.
Yomi. This is not the
Yes?
Mr.
first time,
Yomi, please help me pick some people up.
Mr. Yomi.
I can't for now.
This is not the first time I'm doing protest.
Okay.
I can't.
The kind of protest we want to do now, I understand it clearly.
Okay.
No sound. Please, anybody that have hatred in mind, please call, stop commenting, Mr. Yomi. Tell Perkins no music. I know.
Please stop, stop, stop. Don't read that comment. Stop, please. Thank you, please.
Don't stop it. I know you hatred people. I know you are full here.
Perkins, please. Just move ahead, please.
But I'm unstoppable for you people.
Perkins. Perkins.
Yes.
Perkins. Let me be honest with you. Even those people that you think are writing abuses, it's because we have a lot of work to do. Some of them think it's social media cruise. Like, let me just take side. They don't understand that what we are standing for is not about Mohbad only. It's about them, their children, our life. Because at the end of the day, there is no excuse to take anybody's life.
Them, their children.
If you don't make them understand, they will assume that we are in to actually
Because at the end of the day, there is no
Keep you up and you cannot mute.
victimize anybody.
They should drop you immediately.
Any one of
They will tell you stop.
Bossman, drop them immediately if they cannot mute.
Please, if you're not speaking, please mute your speaker so that we don't have.
Yes,
So if you want to talk, let me know.
Mr. Yomi, ask them.
Just show signal and go back to your mute and I'll pick you up.
Mr. Yomi, let me know. Let me talk. Ask anyone. I have done so many protests in Ikorodu. I did candle nights. I have done remembrance. I did a prayer. A lot of things. Everything was peaceful. Nothing like fight. When the case was even hot, that all the hosts, they did not support me. Only me, I did it. Me and Ikorodu youth, we did it.
Lovely. I love that spirit.
We disappointed the same one.
I love that spirit.
Yes. So no fear. We are peaceful. They wanted to paint us bad, but
And I have to add this quickly. I'm not saying anything will happen to me. I'm not saying anything happened. Even if I drop dead tomorrow, or if they try to arrest me, I'm not saying they are doing it. I'm just saying, if anything happened to me, even if I tell you I fall sick, this movement must go on. It's not about me. If you stop, that is when you have failed. You must be able to exercise your rights, because at the end of the day, there is nowhere in the constitution you will be committing crime if you do that peaceful movement.
yes, yes.
Nobody can ask you not to do that. Just ensure that you coordinate yourself and you obey lawful order. Ensure that those orders are also within your right, within your rights. If the order is outside your right, you need to stand your feet and say, you know what? Not on your life. We are all citizens, and if you can discharge your duty based on a particular part of the constitution, that same constitution has given us the same power equally to do this, then you stand. But of course, I'm saying it will not happen. Nothing will happen because they will only bring up propaganda and put up names of people to threaten and scare you people away. Those people, They are mortals.
Wait, Mr. Yomi, Mr. Yomi, Mr. Yomi, I'm very sorry to interject.
They are equally mortals.
I'm very sorry to interject you, sir.
Please go ahead.
He has a call. You can go on. He has a call.
Mr. Yomi, can I just say something?
Yeah,
Mo rí pé
Okay, TB Kenny.
Perkins, please mute.
Perkins, hold on. Perkins, bring your mic.
Perkins, mute. Let Mommy TB Kenny talk, please.
TB Kenny.
Mr. Yomi, God bless you. Ọlọ́run á bless gbogbo àwọn ọmọ yín. Nothing will happen to you in the name of Jesus. I'm really, really happy. We are now getting there. But Mr. Yomi, mi ò rò bóyá ẹ gbọ́ nǹkan kan nínú when this thing were going on. One of the, I mean, I don't know, I think spending on one of them that was in the car with them. I quote, he said, ìyàwó Ìlérí Olú, girlfriend, the baby mama Ìlérí Olúwa said, "I will end your career like they end one of the musician career." Mr. Yomi, if a woman said, "I love you" to your husband or to your man, tó jẹ́ kó jáde, mo rò bí ẹ get yẹn, ìyẹn náà wà nínú tó ń ṣẹlẹ̀ when they are fighting in the car.
Basically, it's hearsay because there was no documentary evidence that can prove that.
It was said in the inquest, ìyẹn kan tó testify nínú ẹni tó jọ wà.
Get me? No, ẹ má jẹ́ kí ẹ obi. That's the reason why I took my time.
yes. No, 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 no. No, Mr.
Are you with me, ma?
Yomi, Mr. Yomi, I was there
Hold on, Perkins.
Mr.
Hold on, Perkins.
Yomi,
at the inquest.
Perkins, hold on.
sending Mr. Yomi, let me
Please, one after the
Perkins,
explain to you.
other, one after the other.
Let me explain to you.
Madam TB, I know what you're trying to say.
Spending said it in the inquest.
I have listened to it. I've heard it. What I'm saying is that ntọ́ba tẹ́yọ̀ kọ́ bá sọ pé ó ṣẹlẹ̀ lójú òun is a witness account. Are you get what I'm saying? The judge will look into it, will look at the veracity of the witness account. The judge has got the right to say, well, I heard you, I will accept it or I will not accept it. However, n tí mo tọ́ la sọ fún yín ni pé ohun tó máa ń le jù fún adájọ́ láti sọ pé mi ò lè gbà ó ní evidence tó fi ìdí múlẹ̀ tó jẹ́ pé kò ṣe é argue. Òun mo sọ fún yín pé now ohun tí mi ibi tẹ́mi ń lọ ni pé one of the reasons why I took it upon myself before I go into advocacy, I want to fight for anything. You will never see me fighting to what I don't even know what actually happened. I will take my time to balance my story, and then I will now see the angle at which I come, because I'm not going to be going into any issue and start looking for where it will favor me or where it is soft or where the public are standing. If the public are on the wrong side, I might stay on my own if I know I'm on the truth. So, irú eléyìí sì, I will only say I had it too. If somebody, then mo máa wò pé, does the person have reason to come up with that kind of a story? If I look at the propensity for that, I might say, okay, I will believe you, but because it's not documented, you did not record it or whatever it is, I might not be able to use it directly. Ibi tẹ́mi ń lọ, òun ni pé for that reason we need to dig deeper. Whatever the case may be, luckily, in essence àwọn CCTV yẹn, ẹ jẹ́ ṣàlàyé fún ipa particularly tó wà wájú lé yẹn, òun ni pé lábẹ́ bó tilẹ̀ wù kó rí, the timing of those people, if you go and check the CCTV, ìgbà tí nǹkan kọ́kọ́ ṣẹlẹ̀ nílé yẹn, tó ti kọ́kọ́ ṣẹlẹ̀ nílé yẹn táwọn èèyàn ti gbọ́, including àwọn tó wà nílé yẹn, they reacted outside. Wọ́n ti react tí timing wà lára CCTV yẹn tó jẹ́ pé nǹkan ti ṣẹlẹ̀ kó tó di pé nọ́ọ̀sì tiẹ̀ dé. Ohun tí nọ́ọ̀sì wá ṣe nílé a lè má rí, but kámẹ́rà yẹn ó máa sọ fún ọlọ́pàá pé ah ah, ẹ wá ẹ̀dùn náà wá, come, this is to 10 or to 11, kí ló dé tó ń jọra mọ́lẹ̀ tó ń ké jáde? Ṣebí gbogbo ìjọra tó ń jọra mọ́lẹ̀ yìí, ó yẹ kó wá nígbà tí nọ́ọ̀sì dé ni, lẹ́yìn ìgbà tí nọ́ọ̀sì dé, àbí ń tọ́ sọ fún wa nìyẹn. Ṣé ẹ understand? If they go to the CCTV, they can clear other things, they can't clear that. Phone forensic, very simple. Bó ṣe ń pe nurse, ń tọ́ bá sọ, àtẹ̀ntọ́ pé gbogbo àwọn tó wà nílé yẹn, àtìyàwó, àtàbúrò, àtẹ̀gbọ́n, gbogbo ohun tó sọ láàrin 48 hours, tí ọlọ́pàá ò bá ti lè ṣe, kọ́ mọ̀ pé àwọn ti fail in Nigeria, kọ́ mọ̀ pé then we don't need police or to come and tell us that they are investigating and àwọn máa get ẹni tó bá pààyàn or ẹni tó bá pààyàn ẹ̀ṣẹ̀ ni, kọ́ má bàa sọmọ́, because eléyìí sí ìgbà tó ti bá ti fò yẹn, that means pé wọ́n fẹ́ mọ̀ọ́mọ̀, they are deliberately trying to say We will cover that. This is Nigeria. That is not Nigeria. That is their own Nigeria. And that is not what that uniform meant to represent. So the whole narrative that Mohbad, yeah, abẹ́rẹ́ yẹn gbòdì lára ẹ̀, he went into epileptic shock because he's on drugs. That is not, that is a single secondary option. Secondary opinion. Ohun tó package ilẹ̀ láti gbogbo nìyẹn. Ìdí tí spirit ọmọ yẹn ṣe ń jà futafuta nìyẹn pé n tó fa ikú mi kò ṣe pé ó tún wá jẹ́ ordinary lásán kó jójú lásán. Gbogbo ibi tí kò sí òpó fún yẹn mọ́ nìyẹn. If the people, àwọn èèyàn tó bá wù pé ó fi gbogbo life ẹ̀ tọ́ tó gbára lé tó wá ṣe báyìí, tí bá ṣe bẹ́ẹ̀ tí mo wò pé okay, let me just accept, tí mi dẹ̀ jà láti educate àwọn ẹ adjust ìlú yìí. Àwọn èèyàn kàn ń páyà àwọn èèyàn because they think àwọn ọlọ́pàá ò lè ṣiṣẹ́ débì kan. Lóòótọ́ ni pé tó bá máa wo gbogbo CCTV yẹn, I need to be honest with Nigerians, tó bá máa wo gbogbo CCTV yẹn àti ti ilé yẹn àti ti àwọn tí a máa sọ fún wọn kọ́ lọ wò tó wà ládùúgbò yẹn, owó ló máa ná. Tó bá ti pààrọ̀ wọn ọlọ́pàá yẹn, if the IG in his majesty and honesty assent to it and change the detectives, we will work with them. Ibi báyìí ni kẹ́ wò, èèyàn báyìí ni kẹ́ lọ bá sọ̀rọ̀, nǹkan báyìí ló wà nílẹ̀. Tí wọ́n bá ti rí kọ́ wá wò whether the truth will not come out. There might not be video to show what transpired immediately, but the fact that gbogbo nǹkan tí wọ́n ti yọ, tó ti cover yẹn, gbogbo èèyàn tó wà ní the cover up àti irọ́ yẹn, they will go down for life imprisonment for covering up murder. Kò sí nǹkan tó fẹ́ ṣe sí because wọ́n á jẹ́ kó yí wọn pé lábẹ́ òfin, you are accessory after the fact. Ohun tó ti mú yín, ohun tó bẹ̀rù yẹn tó fi parọ́ tí eléyìí dẹ̀ fi hàn wá, a ní láti wá eléyìí mọ́. Irun tẹ́tí bá dé ibi ìta ti rí eléyìí lọ́ndà òfin tó bá ti fi hàn adájọ́, kò sí bọ́ yẹn fẹ́ yọ charges yẹn, wọ́n máa múlẹ̀ fún wọn bí gàrí ni, because tá bá ti sọ pé kí yẹn fò ó kó ba lọ bẹ́ẹ̀, then a ti pàdánù lò. Anybody ló máa ṣẹlẹ̀ sí next. So it's ample opportunity. Wọ́n lè tọ̀ wọ́n pé, ah, ṣé coroner inquest, ẹ parọ́ fún coroner inquest, adájọ́ yẹn kọ́ ló ṣe trial, kò sí ìdàtọ́ fẹ́ bẹ́ẹ̀, ẹjọ́ yẹn ti kú fọfọfà foul. I will not say anything now. I don't threaten. I don't do anything. But if you can see gradually, you will know that I have already deposited my everything on this. I am going to risk my everything on this. If you like, kẹ mú yòówó mi kẹ gbé síta, máa sọ̀rọ̀ ọjọ́ kejì, máa jà lọ. Kẹ mú kọ̀kọ́ kẹ ṣe fún mi. I have said it and I'm going to repeat it. Kọ́ padà torí ẹ̀ kọ́ gba ẹ̀mí mi. Make sure you continue. Kò sí nǹkan tó lè bá lọ́wọ́ èmi. So, ọ̀ lè mọ wá àwọn tó wà.
Mi yóò tiẹ̀ ní lọ lágbára.
And the truth is, ẹ fẹ́ gbọ́, ṣe fẹ́ gbọ́, bí mi ò fẹ̀mí mi lẹ̀ fún yẹn, kí ló fún láṣọ pé mo ò náà àìsàn tí mo ń tọ́ lára mi tó jẹ́ kó fẹ́ gbẹ̀mí mi? So ẹbí kan máa bẹ̀rù pé nǹkan máa pa mí. Mo ti kọjá 40. Anybody after 40, you can get into any particular sickness tó máa dẹ̀ láàmú. Ibẹ̀ yẹn ló máa ní kó má jẹ epo jù, kó má jata jù, kó má jẹbọ, kó má jẹ tutù, kó má la plate, kó má ṣe gbogbo nǹkan láti kólẹ̀ fún àkàbà ṣe báyìí tó láti wà ní èjì kan. So kí ni màá ṣe kí wá kọ̀ kí n ṣe tán kí n kà máa lọ gbùrù kọ́mọ mi bẹ̀rẹ̀ sí go through wàhálà tèmi ti là kọjá? Èmi ò ṣerú ẹ. I love my child and I love every other innocent children, and I must be able to play a part and get the society better. Tẹ́mi bá ti nípinnu yẹn, tí wọ́n nípinnu yẹn, we're gonna be leaving little burden for them. Ẹ kọ́ lè má gbà ní position, political position, and the only position is just to torment and destroy the future of everybody. Ẹ wo náà, kí ni wo pálapàla yìí? Nàìjíríà yìí ti dáńgbà kan náà nítorí pé àmọ́ history ni. Nàìjíríà gbà kan iná kì í lọ. Nàìjíríà gbà kan èèyàn fẹ́ lọ lóyìnbó, ọkọ̀ fẹ́ bóyá wọ́n fẹ́ lọ ṣe master, tó bá ti ní secondary school education, ó ti di manager. So báwọn àwọn ọmọ Nàìjíríà kan lọ ṣe tí Nàìjíríà yẹn fi dáńgbà yẹn. So kí wá ní role tiwa? What is my own role? If those people can do it and the country, it's because you don't want to play a role. Now that everybody is standing like this, you will see that we will get results. If you come out on the 11th, come out on the 12th, any adjournment you come out, not just on this particular one, on key issues, torí òótọ́ ń bẹ̀ tẹ́lẹ̀ dúró. How will they come out and tell us that nǹkan tó pẹ́ ní ẹ our package ẹ tàbá ti lọ sí autopsy, àwọn package autopsy kan tó yẹ kó pé ẹ fi bóyá ṣẹlẹ̀ lẹ́nà.
Sir, ṣé mo lè
Eh?
Ṣé mo lè béèrè nǹkan sir, ẹ má bínú.
Ẹ bèrè tó bá ṣé kò yọ owó.
Rárá sir, ẹ má bínú o. Ṣé ẹ má bínú sir, like ṣé rántí pé about this Prime Boy issue, like ṣé ẹ lè hint wa like pé kí ni ìdí tó ń ṣe ní prime suspect ní Prime Boy, sir, before kí n tó sọ two words, sir?
Now this is it.
Sorry, Mr. Yomi, please, there are some non-Yoruba listeners here and we don't understand Yoruba. I don't know if you can kindly.
The person asked in Yoruba, maybe you will just record that part and ask somebody to translate and you understand. But I will explain what she asked in English.
Like I just said now.
No, Mr. Yomi, please mix it up. Mix it up for them, please.
She asked that what is the role of Prime Boy that made the police to pin him as a prime suspect then? And it's very simple. Those that were witness, that were very close to the deceased or have an idea of what happened almost the time he by which under normal circumstances, those are the people that they were not going to be brought in as witness. Because the reason why when somebody buy in the house and it looks like the buy is not natural, if it looks like probably the person had blood or was wounded or the person fell and the neck break, that will not be natural death. Everybody wey dey around, including papa, mama, everybody, police must arrest them. They call it pre-arrest. So no be say police say na you, na you. The fact that they arrest them, no be say they kill am. And because now those people go tell you when they interrogate them, they go now they remove them one by one. Who they with what you say, with what this one say, or what happened, and everything where they gather, like fingerprints and everything. Now, when police won't come question people when they the house, say now they with who they with this person where by 24 hours before he die, the wife raised his hand up, the brother raised his hand up, the uncle raised his hand up. Okay, you did there 24 hours because this person died like 24 hours ago, abi. Now sit down here. Wetin you fit tell us happen to this person? What can okay now let me go to English. What can you deduce or what can you tell us as a police investigator? What happened to this person in the last 48 hours that you know that is likely to be the cause of his death? Did they tell the police that, okay, oh, a nurse came in, did all that? They only said, I think they made mention, all of them were categorically pointing.
Sir, Sir,
Are you with me?
Sorry, sir.
And I'm going to be following, hold on, I'm going to be following what was thrown out
Okay, sir.
to the public on social media.
Okay, sir.
So we're going to start with that. Are you with me?
Sir, before you started with that, like, it's like, before, though, to me, tí mo béèrè, like, sorry, auntie, I'm going to talk Yoruba, I'm sorry, so that I will understand me clearly. Reason tí mo ṣe sọ̀rọ̀ ni pé, it's not like JJC, but it's just like, ẹ mọ̀ pé ẹ ṣẹ̀ṣẹ̀ come, ẹ ṣẹ̀ṣẹ̀ jọra, but mo kàn fẹ́ try láti sọ two things so that ẹ máa fi lè analyse ẹ̀ dáadáa. When the reason tí wọ́n ṣe mú Prime Boy was like prime suspect, òun ló bá jà, kíní kan like that. But ẹ mọ̀, allegedly, yeah. But truth, before Sister Karima came outside, tán sọ pé Wunmi ló bá jà last.
Everyone are like, who? How, what and why? Why would you say somebody buying?
And they started throwing the likely incidents. Don't get it twisted. These are the people that have all these footages. So when they cried out that they've spied him, the narrative that they were selling was narrative to show that he was bullied, and probably those that were bullying him were the ones that eventually buy him. That just happened. And then when that did come out, everybody was like, really? What has this country gone? What level are we at in this country? What has it turned into? How can you pursue somebody to understand that you buy him so with blatant stuff? Everybody reacted. But the sad part is this: that is the first witness account. That is not the true picture. Do you understand what I'm saying? Reason for why, what happened around this person in the last 48 hours, that is the standard procedure. Are you with me? It is those people that will now give accounts. Oh, he was shouting, yeah, my back, oh, my back, oh. They will now ask, what happened to his back? Ah, he fought so so person for that 3 days ago or 6 months ago, and now that back, pain, he shout before he died. Police will now extend. But before they even get to know that, everybody will be around that time. Now them they go first arrest. Are you with me? So now in this case, when those people that were with him, when they are supposed to tell the public and the police what by him or what happened, they did not tell us the picture of them inviting us. They did not tell us reason why they invited nurse and wetin happened when nurse came. Are you with me? Which is one of the major reasons the police should note it down and said, oh, this number one is obstruction of police investigation. This is a criminal offense. Because if you had said this to us, we would have taken action on that one. Now, you made us believe that he fought somebody and now that hand pain am, he can't die. Why you no talk say you now invite nurse? Then they will start looking at it. You invite nurse from where? Which hospital? No, now one somebody introduced one nurse to us. Why? The hand they pain am, he is in pain. Why are you waiting for nurse from far away? Okay, let's assume you now call nurse as usual, because people don't take life seriously. We just think anybody can inject us, anybody can just put anything inside our mouth. Okay, let's assume so we do that one. But where we no understand as police should be, why will you as a wife? Shey na Mohbad say he go wait, they suffer the pain till the following day when the nurse go come. Because now that you now they talk, you now they decide for the guy, and Mohbad no dey alive to talk whether na him say make una take that decision on his behalf. That means you just want to waste the guy's life. Because at the end of the day, nothing suggests that Naim Mohbad decided that no, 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 don't go and call any other place person. Even I don't mind this pain to go on. I don't mind my blood wasting. I can be losing blood. I will be losing blood till the following day until night not come.
That's what I was just going to say. Apart from the pain aspect of it, somebody that the police said he bled profusely, somebody that was bleeding, and they couldn't take him to the nearest hospital, somebody that was bleeding profusely.
He's not conscious to take that kind of decision. They're only deceiving us because there is no, even if he doesn't like his own life, the pain no go make him one stay. And no be look at, I went to do my discreet investigation. There is a chemist. Shebi na hand the pain now. And the hand they come out blood and the pain now. If we can, even if you don't have money to pay hospital, this is somebody that on Monday is ready to go and use 5 million to equip the mother's shop. Are you kidding me? What are you talking?
is so much in need of medical assistance. If one nurse says, "Talk about injury," if he cannot come, I have money, go there and call one nurse. Tell them to bring their best equipment. I can't, no star, me as I be so. I don't want little pain because I must be, nobody wants to hear say, you collect MC work, you collect acting role, and you can't tell me say you dey sick. Nobody won't believe so we be human. You want us to be active every day. That's why as public figure, you avoid anything that will give scratch or anything because you are already booked entire week and year. You don't want anything to scratch your face. So at the end of the day, they are telling us that in spite of the pain, police are still looking at that testimony and say, ah, Adebini is here to tell us why he chose to endure the pain. I am saying, and then ask you not to go to, but there is a chemist in front of you. Police never see that chemist. And that's why I did that stuff. That ask them. So none of you is so concerned that when the nurse said he's not coming, and because